Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 27 nínú oṣù karùn-ún ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ sì ni wọ́n tún pè mí ṣáájú. Ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ilé-ẹjọ́ ti fààyè gba Goodluck Jonathan láti lè díje fúnpò ààrẹ lọ́dún 2023. Ilé-ẹjọ́ kọ̀ láti fààyè onídùúró sílẹ̀ fún Okorocha tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí nípínlẹ̀ Imo. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti ṣẹ́ lórí ọ̀nà tí wọ́n gbà gbé Oríyọmí Hamzat. Oyin ti ta ọmọ ọdún 13 kan pa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kọ àwọn ìwé ẹ̀sùn tako ọkọ̀ Osinachi. Bàbá ọlọ́mọ márùn-ún kan nílé ẹjọ́ ló ti dájọ́ fún látàrí ṣíṣekú pa ìyàwó ẹ̀. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Amẹ́ríkà ti ṣetán láti kó ohun ìjà ogun wọlé fúnlẹ̀ Ukraine. Ìròyìn eré ìdárayá. Troost Ekong ti sọ wípé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles yóò tún padà máa dá múṣemúṣe. Kí n tó kẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ má gbàgbé lójú òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pé fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n máa ń tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ máa tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sí Yenagoa ló ti fààyè gba ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí Goodluck Jonathan láàyè láti lè tún díje dupò sípò ààrẹ lọ́dún 2023. Adájọ́ tó gbọ́ ẹjọ́ ọ̀hún ni adájọ́ Isa Dashen, eléyìí tó gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lónìí, tó sì wípé lábẹ́ òfin ń ṣe ní àǹfààní tó sì wà fún Goodluck Jonathan láti tún lè díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà bó bá tún ṣe tán láti díje lọ́dún 2023. Ilé-ẹjọ́ gíga ìjọba àpapọ̀ tó fìdí kalẹ̀ sílùú Àbújá ti kọ̀ láti gba onídùúró fún gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Imo, ìyẹn Anayo Rochas Okorocha, látàrí bí àjọ EFCC ṣe gbé síkún nípasẹ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà. Adájọ́ Iyageden Ekwo ó ní ó kọ̀ láti gba onídùúró rẹ̀, eléyìí tí wọ́n sì fi ẹ̀sùn kàn lórí ṣíṣowó òlú kúmọkùmọ oní bílíọ̀nù 2.9 náírà, eléyìí tí wọ́n ní ó kó mì bí kàlùkàlù lásìkò tó wà nípò tó ń ṣojú ìlú láwọn àsìkò kan. Ìròyìn ti fi léde wípé iléeṣẹ́ ọlọ́pàá ti padà tún ṣẹ́ lórí ìròyìn pé wọ́n gbé Oríyọmí Hamzat. Iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣàlàyé pé àwọn kò dídì kàn déédéé wá gbé Oríyọmí Hamzat láì ṣe pé àwọn ti kọ́kọ́ fi ìwé ránṣẹ́ sí i. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ṣàlàyé pé ń ṣe làwọn ti kọ́kọ́ fi ìwé ránṣẹ́ sí Oríyọmí Hamzat láwọn àsìkò kan sẹ́yìn léraléra, eléyìí tí wọ́n sì retí pé kí Oríyọmí Hamzat ó yọjú sí ọ̀dọ̀ ọlọ́pàá lúlulẹ̀ yí Àbújá, àmọ́ tó kọ̀ tí ò yọjú. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, Múyìwá Adéjọbí, ló fàtẹ̀jáde ọ̀hún sóde níbi tó ti wí pé Hamzat làwọn wá mọ̀ọ́mọ̀ wá fipá gbé ní dandan, léyìí tí ó tako ìròyìn táwọn kan ń gbé kiri pé wọn ò pé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó wí pé ń ṣe ni àwọn tí kọ́kọ́ fi ìsọfúnni ìkésíni ránṣẹ́ sí i ṣáájú, eléyìí tí àwọn ò sì rí kó ṣe. Wọ́n ṣàlàyé lórí gbígbé tí wọ́n gbé kó jẹ́ lórí títakò ìlànà òfin nínú ìlànà ìsọ̀rọ̀ eléyìí Tí wọ́n ní ojú tó kù díẹ̀ káàtó sí ìgbẹ́jọ́ tó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè sí ẹni tó ní ilé ìtura Hilton Hotel, ìyẹn Rahman Adédọ̀yìn, eléyìí tílẹ̀ ń dò yí ká lọ́wọ́ tí ìgbẹ́jọ́ sì ń lọ lórí ọ̀rọ̀ ẹ̀ nílé ẹjọ́. Ẹ̀wẹ̀, lórí ìgbẹ́jọ́ Adédọ̀yìn tó ń tẹ̀ síwájú nílé ẹjọ́ nílùú Òṣogbo tí ń ṣolú ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ikú Timothy Adégòkè eléyìí tí ó gbẹ́mìí-mì sílé ìtura Hilton Hotel tí ń bẹ nílùú Ilé-Ifẹ̀, adájọ́ tí ń gbẹ́jọ́ ọ̀hún, adájọ́ Adépèlé Òjó, ló ti tún padà fààyè sílẹ̀ lónìí eléyìí tí wọ́n fi bẹ̀rẹ̀ sí po àwọn ẹlẹ́rìí lọ́fun yọ̀yọ̀ láti lè tún máa fi bá ìgbẹ́jọ́ ọ̀hún nìṣó. Nígbẹ̀yìn, ilé-ẹjọ́ níwájú adájọ́ Adépèlé Òjó ti sún ìgbẹ́jọ́ náà síwájú sí ọgbọ̀njọ́ nínú oṣù karùn-ún ọdún tá a wà nínú ẹ̀ yìí, léyìí tó ń túmọ̀ sí ọjọ́ Ajé ní ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ lórí ọ̀rọ̀ Timothy Adégòkè yóò máa tó tẹ̀ wájú. Ìròyìn tún fi hàn dé wípé ń ṣe ni àwọn oyin kan déédéé ta ọmọ ọdún 13 kan pa tó pẹ̀ ń jẹ́ Ismail Hussaini, eléyìí tó wáyé lábúlé Yanoko níjọba ìbílẹ̀ tó fa ní ìpínlẹ̀ Kano. Ìṣẹ̀lẹ̀ eléyìí ló wáyé nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan eléyìí tí àwọn akẹ́kọ̀ọ́ ń wà, àmọ́ tí wọ́n wípé ń ṣe ni oyin ọ̀hún láǹfààní láti bò ó tí kò láǹfààní àti sá àsálà fún ẹ̀mí ẹ̀ lásìkò táwọn oyin ọ̀hún déédéé ya wọlé, ṣùgbọ́n táwọn akẹgbẹ́ rẹ̀ ti tètè júbà eworo. Wọ́n ṣàlàyé pé látàrí àìlera eléyìí tó ń bá a fínra ni ò jẹ́ kó lè láǹfààní àti sáré, àmọ́ nígbẹ̀yìn tí wọ́n gbé e relé ìwòsàn lọ padà gbẹ́mìí-mì sílé ìwòsàn. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kọ ìwé ẹ̀sùn eléyìí tó jẹ́ ẹlẹ́ga 23 tako Peter Nwachukwu tó jẹ́ ọkọ ìlú mọ̀ọ́ká olórin ẹ̀mí ni, ìyẹn Osinachi, eléyìí tó gbẹ̀mímì lọ́jọ́ kẹjọ oṣù kẹrin ọdún tá a wà nínú èyí, pẹ̀lú àwọn ẹ̀sùn wípé ń ṣe lọ́kọ náà lù ú dojú ikú tó sì padà di ẹni tí ilé ìwòsàn gbà lóǹtẹ̀ kó tó padà gbẹ́mímì. Ìgbẹ́jọ́ rẹ̀ ó ní ó ń lọ lọ́wọ́ báyìí pẹ̀lú bíjọba orílẹ̀-èdè Nàìjíríà ṣe fi oríṣiríṣi àwọn ẹ̀sùn kan ọkọ Osinachi eléyìí tí wọ́n ní ó pọn dandan gbà láti wá jẹ́jọ́ lórí ohun tó mọ̀ nípa ikú Osinachi, olórin ẹ̀mí ìlú mọ̀ọ́ká ni. Ilé ẹjọ́ gíga ìjọba ìpínlẹ̀ Uyo eléyìí tí ìpínlẹ̀ Akwa Ibom tí ń bẹ ní Uyo, òun ló ti ṣe bẹ́ẹ̀ tó ti fọhùn sóde níwájú adájọ́ Bassey Nkanang eléyìí tó ti rán ọmọ ọdún 52 kan tó pẹ̀ ń jẹ́ Kwereweme Emma lọ láti lè di ẹni tí wọ́n yẹgi fún látàrí ìṣekúpani sí ìyàwó rẹ̀ tó jẹ́ aboyún. Ìròyìn ṣàlàyé wípé Emma ó ní bàbá ọlọ́mọ márùn-ún eléyìí tí ń gbé ní Mbiambam ní ìjọba ìbílẹ̀ Ibiono Ibom ní ìpínlẹ̀ náà. Ìròyìn ṣàlàyé ẹ̀ síwájú wípé ilé ẹjọ́ òun ló ti ṣe bẹ́ẹ̀ dájọ́ tó sì ní í ṣe ni kí wọ́n lọ yẹgi fún un lẹ́yìn ọ̀sọ́kà látàrí ìṣekúpani tó wù níwà sí ìyàwó rẹ̀ tó jẹ́ àbòyún. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ilẹ̀ Amẹ́ríkà ti fọhùn sóde láti kó ohun ìjà ogun kan eléyìí tí ń pè rọ́kẹ́ẹ̀tì wọlé sílẹ̀ Ukraine látàrí rògbòdìyàn ogun tí ń wáyé nílẹ̀ Ukraine látọwọ́ orílẹ̀-èdè Russia, eléyìí tó ti mú kí ìjọba Russia ó máa gba àwọn abúlé kan ní agbègbè Donbass kúò lọ́wọ́ ilẹ̀ náà. Ilẹ̀ Amẹ́ríkà nípa látọwọ́ ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè ọ̀hún Joe Biden ló ṣàlàyé akitiyan tí wọ́n ń sà nípa lásìkò yìí eléyìí tí iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ kan tó sì gbé e léyìí tó túmọ̀ sí ìbójú kò tọ́ wo àkọlù àbádì tílẹ̀ Russia tó ń ṣe sí orílẹ̀-èdè Ukraine. Ìròyìn eré ìdárayá. Troost Ekong Tó jẹ́ ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù fún ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles orílẹ̀-èdè Nàìjíríà ló ti tún fọhùn sóde pé òun nídánilójú tó gbọ̀ngbọ́n wípé orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles yóò dá múṣemúṣe nínú àwọn ìdíje ọjọ́ iwájú tí ó wáyé. Ó ṣàlàyé pé bó tilẹ̀ jẹ́ pé ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Eagles ti kùnà nínú àwọn ìdíje kan tó tún fi mọ́ ti ìpegedé sí ife ẹ̀yẹ àgbáyé tó yẹ kó wáyé ní Qatar tọdún 2022, Troost-Ekong ló wá tún fi ọ̀hún sóde, eléyìí tó náà wà lára àwọn agbábọ́ọ̀lù 19 eléyìí tí yóò kópa ní Dallas lórílẹ̀‐èdè Amẹ́ríkà nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ tí ó wáyé láàrin ikọ̀ ti Super Eagles àti Mexico, tó tún fi mọ́ ti pẹ̀gbẹ́ agbábọ́ọ̀lù Ecuador, eléyìí tó wáyé lọ́jọ́ 28 oṣù karùn-ún àti ọjọ́ 2 oṣù kẹfà ọdún tá a wà nínú ẹ̀ yìí. Èyí ló pin ìròyìn àgbáyé wa fún ti dédé àsìkò yìí. Kí n tó máa lọ, ẹ má gbàgbé lójú òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, ẹ like, ẹ pín fáwọn ẹlòmíín, ẹ jẹ́ kí wọ́n mọ̀ tẹ̀ ń gbádùn gan níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀ _22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lóníjẹ̀lẹ́ńkẹ́ nísàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́ máa tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹ̀gbọ́n àkókò oníròyìn lẹ́ẹ̀kan sí i. Mo ti kà á fún yín wípé ilé ẹjọ́ ti fààyè gba Jonathan láti tún díje sípò ààrẹ lọ́dún 2023. Ẹ̀rí gbọ́ wípé ilé ẹjọ́ kọ̀ láti gba onídùúró Okorocha. Mo tún kà á fún yín wípé iléeṣẹ́ ọlọ́pàá ló ti ṣẹ́ lórí wípé àwọn wọ́n gbé Oríyọmí Hamzat láì ṣe pé wọ́n ti fìwé ránṣẹ́ sí i ṣáájú. Mo tún kà á fún yín wípé àwọn oyin wọ́n ta ọmọ ọdún 13 kan pa nílẹ̀ yìí. Ẹ̀tún rí gbọ́ wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti kọ̀wé ẹ̀sùn tako ọkọ̀ Osinachi. Mo tún mú wá fún yín wípé ilé ẹjọ́ ti dájọ́ fún baálé ilé kan látàrí bó ṣe pa ìyàwó ẹ̀ tó jẹ́ aboyún ní Akwa Ibom. Mo tún mú wá fún yín wípé ilẹ̀ Amẹ́ríkà ló ṣetán láti kó rọ́kẹ̀tì wọlé fúnlẹ̀ Ukraine látàrí ogun eléyìí tó ń wáyé láàrin ilẹ̀ náà àti ilẹ̀ Russia. Nínú ìròyìn eré ìdárayá, ẹ gbọ́ pé.
Oh, na, na, na. Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.